Closer to your doorstep. Today is 13th of August, 2025. We are live here, we are live, we are live, we are live, we are back. Igboho is back to Ìsẹ́yìn. Ìsẹ́yìn la wà, ìlú Ìsẹ́yìn la wà. Bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ. Ó ti wà ní Ìsẹ́yìn, ó ti wà nílùú Ìsẹ́yìn, ó ti dé sílùú Ìsẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ jẹ́ n bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Lọ́sìn lọ ni, wọ́n ti bọ́lẹ̀ náà. Bàmá lọ́wọ́ wájú máa gbélé lọ. Máa lọ́wọ́ wájú, máa lọ́wọ́ wájú. Wá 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 ẹ bọ́sà.
Koiki Media bring the world closer to your doorstep. See and here, we dey Ìsẹ́yìn right now with Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. See and here, àwọn èèyàn jáde. See and here, bó ṣe lọ nílùú Ìsẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ìsẹ́yìn. Today is September 30, 2025. See and here. We going right now. Bó ṣe ń lọ nílùú Ìsẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep. Sorry. Koiki Media bring the world closer to your doorstep. Ogo Africa is here. See and here. Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò. Sẹ́yìn. Ẹ kúrò. Ẹ sẹ́yìn. Mídíà gbọ́ ẹ wọlé. Ẹ wọlé, wọlé, fẹ́ wọlé, wọlé.
Wait, wait, wait. Ẹ kú ọmọ ẹni sùúrù sọ kú ọmọ kú ọmọ kú ọmọ. Ẹ bá wọlé kúrò náà.